Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV was
Àwọn yóò máa jẹ́ orí, a kì yóò sì ṣe irun. Àwa yóò máa lékè ṣá lọ́jọ́ ayé wa gbogbo. Èmi àjọ wọ́n tún gbẹ́sẹ̀ sókè wípé bàbá ṣe púpọ̀ fún mi ní tèmi. Ọ̀rọ̀ mi ti dé, ọ̀rọ̀ mi ti dayọ̀ o. Ẹni nígbàgbọ́, arére níbẹ̀, àjọba abáńdé ògo. Èmi àjọ wọ́n tún gbẹ́sẹ̀ sókè wípé bàbá ṣeun púpọ̀ fún mi ní tèmi. Èmi àjọ àtúngbẹ́sẹ̀ sókè bóyá. Bàbá ṣeun púpọ̀ fún mi ní tèmi. Ọlọ́wọ́ máa ṣe é. Gẹ́gẹ́ bí ìbẹ̀rẹ̀ mi, ìwọ ńláwọ̀ ọba. Mo ní gbogbo bí tí ibi kọ́ta bá sápamọ́ sí báwọn gbogbo wọn yọ àyíndé o. Akínfíjàbí, ọ̀rẹ́ yìí ọ̀rẹ́, àyìndé ọmọkànlá àwọn ògbọ́dọ̀ yẹra wọn. Èèyàn tó bá fi inú mímọ́ sọ̀rọ̀ Ìbàdàn. Èrè ayé ni yóò jẹ́ o, ìyàrá ni yóò jẹ́. Ìbàdàn fẹ́ràn mi jọjọ o. Mo jẹ́ ọmọ fún Ìbàdàn àkọ́kọ́. Àyìndé Síkírù Àgbájé lọ́la ó pa orin. Mo jẹ́ ọmọ fún Ìbàdàn lẹ́ńkejì. Àkànmú ọba Adétúnjì. Iléeṣẹ́ ọmọ ẹjẹ́ ló fà mí dìde lọ́pẹ́ mi sókè. Discovery Àyìndé Ọmọgbọ́lá hàn nínú orin kíkọ. Mo wá sọ̀rọ̀ Ìbàdàn. Mo rọ̀rẹ́ dá Ọmọgbọ́lá hàn ọkùnrin mi fi ṣaṣọ kóra Akínfìjàbí. Àjọlódé wà á kájọ gbowó láàárọ̀ Ọlọ́run Fìjàbí Akin. Ọ̀rẹ́ mi akánimọ́lé ògùdá kiri ògùn mọ́ kàkàkàkà bàjá. Bẹ́ẹ̀ yẹn bá lẹ́ni lẹ́yìn gbogbo lórí. Akínfìjàbí ó kú àdúgbò ló ti mú dúpẹ́ dúpẹ́ dúpẹ́. Ọdún lóde là ń ṣe o. Níṣẹ́ nínú wa ń dùn. Àwa ń jọ àyọ̀, à ń jayé tiwa o, à ń jayé tiwa. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Àti bọ́lúkọ ṣe é, àríkó ṣayé rere. Abánisàṣe ọmọgbọ́lá, àríkó ṣayé dáadáa. Ọ̀rọ̀ kún lè là orílẹ̀ ayé gbé. Àyìndé arábá ń bí Adékòróyè.
Olú ọmọ K1 The Ultimate Máyégún General. Àyìndé wá sí mi, à ń ṣe tíá, àwọn ọ̀tá ń ṣe tiwọn. Ìgbọ́n ní òyàwó ọ̀tá tí mo ní. Gbogbo gbàtẹ́ ẹ bá mú mi lọ́tà tẹ́ ń bá mi dọ́ta. Mi ò fẹ́ kẹ́ ẹ sinmi o, mi ò fẹ́ kẹ́ ẹ sinmi. Mo fẹ́ kára máa ní. Tòró mi bẹ́ẹ̀ ń bá jọ̀tá sọ́ní ni mí. Sọ́ní ò lórí ẹrù. Ẹni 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 ní ọ̀rẹ́rù sọ́ní. Ìṣòro mi tí ni ó máa jẹ́ lójoojúmọ́. Ẹ kàn máa lé ní ẹ ò lè bá. Èmi Àyìndé wá sí mi, mo ti sọ́ní. Ìjọ ẹ bá ronú pìwàdà, tẹ́ ẹ gbà pọ̀ lọ́wọ́ ọba lọ́lọ́lá. Ẹni bá wọn Ẹlẹ́dùmarè ló ń gbé fún jọjọ. Ìgbà yẹn lọ́mọ tó ní sinmi. Ẹni tó wá bí, kó sọ bẹ́ni tí ó wá, ẹni gbọ́ kó sọ bẹ́ni tí ó gbọ́, ìwọ tó ń wò mí lé. Orí ọlọ́wọ́ bá lè ní jẹ́ o, kì í ṣagbára tèmi, sọ́ni ni mí, sọ́ni tí ó lórí ẹrù. Ọ̀tá mi, ẹ̀yin lẹ ó máa rẹ̀ hù èmi sọ́ni. Bẹ́ẹ̀ ro kú sí mi, ẹ̀yin lẹ máa kú. Bẹ́ẹ̀ ro yà sí mi, ẹ̀yin lẹ máa jẹ́. Gbogbo ọgbàkigbà tẹ́ ẹ bá ti ń ro burúkú sí mi, ẹ gbà pé sọ́ni ni mí. Ẹ̀yin lẹ máa rú ọmọ kọ́lá àfi tẹ́ ẹ bá jáwọ́ jọjọ. Èmi àjọ ọmọ fẹ́ ṣàṣọ wípé bàbá ṣeun púpọ̀ fún mi nífẹ̀ẹ́ mi. Ọlọ́run mi o, bàbá ó ṣe. Mo dúpẹ́ Ọlọ́run mi o, bàbá ó ṣe. Bẹ́rù bá dúpẹ́ òré ayọ̀, àbọ̀rẹ̀ ńlá ńlá. Tọ́lá náà ń wò fẹ́ méjì ọjà ọpẹ́. Torí mo lọ́wọ́ ìjà láwọn orí nínú iṣẹ́ mi. Èmi lọ́wọ́ àwọn aláwọ̀ wa orí nínú iṣẹ́ mi. Jíjẹ mímu ní ìrọ̀rùn láṣẹ dúpẹ́ fọlọ́run. Kálọ̀ kábọ̀ ní pẹ̀sẹ̀
láṣẹ dúpẹ́ fọlọ́run.
Àní kálọ̀ kábọ̀ ní ìrọ̀rùn
láṣẹ dúpẹ́ fọlọ́run.
Ẹni mo rí Ọlọ́run o, ìwọ tó mo rí Ọlọ́run o, yàtú kẹ̀kẹ́ ẹjọ́ sílẹ̀ ó yà ó, orí Ọlọ́run. Ó tún kẹ̀kẹ́ ìjọ sílẹ̀ ó yá. Òwúrọ̀ fi iṣẹ́ tó ń ṣe sílẹ̀. Ọkọ ìyàwó fi iṣẹ́ tó ń ṣe sílẹ̀.
Ìfẹjọ́ sùn fọba. Bàbá ìjọ sùn fún jòyè ìfẹjọ́ sùn fọba. Akẹ́lẹ́ bọ́jọ́ yẹn fún jòyè ìfẹjọ́ sùn fọba. Ọba. Àyìndé ọba orin Wàsíù. Àyìndé ọba orin Wàsíù. Ọmọ nípa ọ̀gá bàbá làwọn mi Àyìndé. Ọmọ nípa ọ̀gá bàbá làwọn mi Àyìndé. Àyìndé ọba orin Wàsíù. Ó tún ti dé ọba orin Wàsíù. Ó tún ti dé ọba orin Wàsíù. Ọba nípa ọ̀gá. Ọba nípa ọ̀gá. Ìdédé ọba orin Wàsíù. Bisala ìjìrẹ́ òyìnlá kí àdúrà bá àdúrà yà gbà, ìlérí yà ṣẹ. You make me so proud of friendship. When you have a friend that share understanding and believe with you, tó dẹ̀ gbà fún ẹ. Mi ò ní kan méjì tó máa sọ fún ẹ. Bí wọ́n ṣe gbà fẹ́mi yẹn, Ọlọ́run máa gbà fún wọn jù bẹ́ẹ̀ lọ. Ẹ máa ṣe wájú wa lọ́ọ́ tí wá jáde. Alágbádùn ara ẹ, òyìnbí tó kẹ́kọ̀ọ́. Alágbádùn ara ẹ, òyìnbí tó kẹ́kọ̀ọ́. Àwọn èèyàn tó kàn yá yìí, gbogbo wọn náà yóò fújì. Pásítọ̀ èèyàn pàtàkì tó kàn yá yìí, gbogbo wọn náà yóò fújì. Èèyàn pàtàkì tó kàn rú ẹ̀, gbogbo wọn náà yóò fújì.
Subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.